Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ l'everywhere o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ọlọ́run, ògo ni fókọ rẹ o. A tún ti dé láṣàlẹ̀ ìbáṣe ń dé. Ọlọ́run ọba tó ti yó ká tó gbóúnjẹ ẹ̀ka náà, kábíyèsí rẹ̀ Elédùmarè. Lórí ètò ẹkú ìyànjú. Ọba tó mú mọ́lẹ̀ jáde nínú òkùnkùn, kò sẹ́ni tó lè ṣerú ẹ̀ lẹ́yìn rẹ̀ Elédùmarè. Àtẹ́wọ́ la bálẹ̀ ọwọ́ wa, àmẹ́ni tó kọ́ o. Kábíyèsí rẹ̀ Elédùmarè, ògo ni fókọ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ti ibi iṣẹ́ dé, ẹ kú ilé o. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń lọ, ẹ kú ìmúra. Àwọn olólùfẹ́ wa ti ń wọlé sórí ètò, àwọn tí wọ́n ń fètò wa ṣeré. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín. Welcome to the program. Orí ètò ẹ kú ìyànjú. Èmi ọmọ yín náà ní AIG. Ọlọ́run ọba ló tún jẹ́ ká pàdé ara wa lásàlẹ̀ yìí. Mo sọ fún yín pé mi náà lè máa máa wò every Thursday. Èmi náà lè máa máa wò, ẹ̀yin lè máa máa gbọ́ mi lórí ètò ẹ kú ìyànjú. Mo kó wá fún yín tó pọ̀ gangan ni. Ẹ fẹ̀yìntì kẹ́ máa bá mi ká lọ. Kí lẹ̀ ń ṣe látàárọ̀?
Ẹ bàbá ló ń ta ló jẹ́ kẹ́ ẹ máa rí mi wò lórí ẹ̀rọ àgbàgbé. Àwọn ni wọ́n wà nídìí ẹ̀rọ látàárọ̀. Káàkiri àgbáńlá ayé lẹ ti ń wò wọ́n. Ẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ dẹ̀ fi ń gbọ́ mi ò ní dì. Ẹ bàbá ló ń ta, ẹ ṣeun ṣeun, iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́. Ẹ ṣàmì kẹ̀kẹ́ mi àdúrà jẹ́. A fẹ́ bọ́ sórí agbami ètò. Ẹ̀yin olólùfẹ́ wa, rí yín o. Ẹ Mr. Ayọ̀dèjì, welcome to the program. Lórí ètò, ẹ kú ìyànjú. Ẹ ṣeun ṣeun.
Ẹyẹ tó bá fara wẹ́gùn, ẹyà aró ni ó sùn.
Ẹ rọra bá a fi lè dá yàrá.
Ẹyẹ tó bá fara wẹ́gùn, ẹyà aró ni ó sùn.
Wákàtí kan gbáko lẹ́ẹ̀fi gbádùn mi lórí ètò yìí. Ẹ má kánjú.
Àwa la lùlù máma lu tàná. Àwa náà kọ́ o, Olúwa ọba máa ní.
Mr. Bankole Paul, welcome to the program. I see you. Thank you.
Àwa la lùlù máma lu tàná.
Ẹ dádì àti mọ́mì, kí lẹ fi ń gbara yín níyànjú? Ǹjẹ́ ẹ̀yin ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí? Ẹ jẹ́ ká lọ gbọ́ orin ọpẹ́.
Àwa la pèdè máma pè tàbí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé o lè jòkúta? Orin àwọn àgbà leléyìí, orin ìyànjú, orin ìṣítí. Orúkọ ló ń lo orin. Ètò yìí, ẹ kú ìyànjú la ṣe mú orin ìṣítí wá fún yín. Àwọn orin yìí dàbí ọ̀fọ̀ ni, àwọn àgbààgbà ló lè yí. Mr. Olu, I see you. Welcome to my program. Má gbára lé nìyẹn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Nǹkan tó lórin sọ ń bẹ̀ yẹn nìyẹn. Ẹ àwọn kan wà, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni wọ́n máa pe A àti B papọ̀, wọ́n á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sí abala àwo ni wọ́n wà, ọ̀rọ̀ rẹ ni wọ́n ń sọ.
Ó ti wà nú ẹ̀jẹ̀ wọn. Yẹra rẹ wò, ṣé nǹkan tí wọ́n ń ṣe ń gbogbo ìgbà nìyẹn? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kún gbogbo ẹnu rẹ. Tí lágbájá bá ń bọ̀, tán bá rí ọ tó dé tòsí, ó di dandan kí gbogbo èèyàn máa dìde nítorí wà rẹ ò dáa. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kún gbogbo ẹnu rẹ. Dìde kúrò nínú ìwà àbàjẹ́, ronú pìwàdà. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ ló mọ̀ sọ pé ó ṣẹlẹ̀. Irú ẹ̀dá wo ni ọ́? Ẹ Káyọ̀dé Fáṣọlá lélẹ́yìí. Àwọn tó bá máa ń gbọ́ orin evergreen ló lè mọ̀rú orin. Ẹ wọ́n ń bínú ẹni. Àwọn tó máa ń sọ̀rọ̀ ọlọ́rọ̀, bó o ṣe ń tẹ̀síwájú ni wọ́n ń sọ̀rọ̀ ẹ. Inú wọn ò dùn, inú wọn ń bàjẹ́ sí ọ. Ìdí nìyẹn tán fi ń sọ̀rọ̀ ẹ. Ìyá he, gbogbo tí wọ́n mọ̀ sí ni kó máa sọ̀rọ̀ ọlọ́rọ̀, ṣé wọ́n nìkan ni? Ẹ dìde ń dì í bàjẹ́. Ẹ wọ́n ti sọ wípé ò dáa. Ẹ sórúkọ tó yẹ kán fi máa pè ọ́ nìyẹn. Pé ò dáa. Abala bí tó rìn bá ti ń bá ọ wí mò lò kò tí ì pẹ́ jù. Ẹ rí nǹkan. Ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀tá rẹ̀ ni. Tó bá ti kúrò ń bẹ́ẹ̀, tó bá ti dìde lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò lọ máa sọ̀rọ̀ rẹ fún sí. Amúhé àti bí á lẹ gbogbo ẹ̀ pọ̀ sójú kan. Mr. Michael Obida, welcome to the program. Ẹ dádì àti mọ́mì, kí lẹ fi ń gbara yín níyànjú? Tíṣù rẹ bá ta dáwọ́ bò ó, má jẹ́ kí bí ó gbọ́. Ó ń lé apá kejì òfojú rẹ̀ wo ni, ṣùgbọ́n jókòó ti ọ̀tá. Ìmọ̀mọ́ lágbájá kú iṣẹ́ àná. Nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mi lánàá, ẹ bá mi yọ̀, ẹ́ kú oríire. Ṣùgbọ́n tí ò yé wọ́ pọ̀ ju tó yé ọ lọ. Ó mọ́rọ̀ rẹ sọ níbi iṣẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá lélẹ́yìí o. Ó gbéraga. Nǹkan tó máa máa fi pè ọ́ nìyẹn. Dádì, mọ́mì, kí lẹ fi ń gbara yín níyànjú? Ẹ lè wá nǹkan tútù kẹrọra máa dà sáyà. Ó ní nǹkan kan tó wà níbi tó ń bo lórúkọ ẹ̀. Ìyẹn náà ò gbẹ́yìn, ẹ lè máa dà sáyà. Ó ń ṣiṣẹ́ gidigidi lára. Ẹ ní láti check ẹ̀. Ẹ àdírẹ́sì wa ẹ mọ̀ bẹ̀. Ẹ bàbá ló ń ta worldwide. Ẹ sọ fún wọn pé ẹ ní ìdí tó ń bò. Mọ́mì máa gbà. Bá a ṣe ń ṣètò làwa gan ń lọ tó ń bọ̀ o. Ó dáa fara. Gbogbo nǹkan ló pé sí iléeṣẹ́ wa ń bí.
Kò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan là ń ṣe. Ẹ dádì, ẹ má dá mọ́mì nìkan dá gbogbo iṣẹ́ inú ilé. Ẹ bẹ ṣe ń bọ̀ lójú ọ̀nà láti ibi iṣẹ́. Ṣé ẹ mọ̀ pé lè so oúnjẹ jiná láti inú mọ́tò yín? Ẹ ọ̀nà kan ṣoṣo náà lẹ fi lè so oúnjẹ jiná láti inú mọ́tò yín. Ẹni ṣáà wò ó. Bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ẹ ya stock, ẹ ra tarodo, tàtàṣé, àlùbọ́sà, ẹ lè rí epo pupa náà. Ibi kò ń ṣe pé ó máa jókòó sọ́wọ́ yín, inú mọ́tò ló máa wà lẹ́yìn búùtù. Ẹ ran mọ́mì lọ́wọ́ nìyẹn, ìfẹ́ lẹ fi ń hàn. Arákùnrin àtàrábìnrin, ọ̀nà wo ló fi ń ran ara yín lọ́wọ́? Ẹ o tún ya store míì nítorí wọn ò lẹ́fọ̀ọ́ lọ́wọ́ ọbẹ̀ yẹn, kò sí wédú ń bẹ̀. Ó dẹ̀ ya store míì, ó sì wà lójú ọ̀nà lé o. Ẹ rà yé wédú, ẹ rẹ̀ fọ́ ẹ̀gúsí. Ẹ kàn tí ń bọ̀ orí àìwò ilẹ̀ gbà jáde sáàrin ìgboro. Ẹ kàn yàwó ọ̀dọ̀ bàbá ló ń tánbí lọ́nà Old Court. Ẹ pè wọ́n lórí aago. Ẹja gbígbẹ mọ́ òyò. Ẹ fún mi lẹ́ja gbígbẹ méjì ń bẹ̀ yẹn. Pọ̀nmọ́ kíká, èyí tá a ti bọ̀, èyí tá a ti rẹ́, pọ̀nmọ́ gbígbẹ náà wà. Ṣe rí i pé èròjà ti pé? Ẹ ti rọ mọ́mì lọ́rùn, kò sífẹ̀ẹ́ tó jù báyẹn náà lọ. Ẹ okùnfẹ́ yín ò ní já dádì, àdáni nílérù ò ní wọlé yín. Ẹ ṣàmì kẹ̀kẹ́ mi àdúrà jẹ. Ẹ owó péréte náà ń tà. Ẹja gbígbẹ, ẹja borí, ẹ mọ room tí mò ń sọ. Ẹ torí ẹ ti Americanize ara yín, ẹ rántí àwọn ẹja yẹn mọ́. Ẹ màá rán yín létí lọ́nà báyìí. Ẹ mèyí tẹ́ fi máa ń jẹ pepper soup gangan, tẹ́ máa gbé ọtí tútù sẹ́gbẹ̀ẹ́. Ẹja yẹn gangan ni gbígbẹ aborí. Ẹ ó náà ni wọ́n ń gbé sọ̀kalẹ̀ bọ́ǹbí. Ẹ bá ti páàkì níwájú ilé yín, ẹ kàn pé ọmọ Dami, come here, I was school today. Òyìnbó pọ̀, òyìnbó lẹ fi káwọn ọmọ. Daddy, welcome, welcome, welcome. Ẹ wọ́n ti mọ̀ pé ń gbẹ́ja gbígbẹ bọ̀, ẹnu wọn yá láti sọ pé welcome. Ẹ pọ̀nmọ́ tútù tí wọ́n ti rẹ̀, ẹ nídìí láti stress mọ́mì. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ lè preserve, àwọn tẹ́ ẹ lè kó pamọ́, ẹ àwọn yẹn gbígbẹ ni. Ẹ kàn máa rẹ́ fún bí ọjọ́ 2, ó máa dìde, ó máa wú. Ẹ lè rárú àwọn yẹn kẹ́ ẹ kó sínú fíríjì yín bọ̀ yìí tí wọ́n ti rẹ́ síbẹ̀ láti lẹ̀. Ẹ kàn kó wọlé. Ah, my dear, thank you for all this provision. Ah, ah, you really do shopping. Ẹ rí i pé oorun yín máa dùn lálẹ́ torí ẹ stress mọ́mí rárá. Oorun yín máa dùn. My dear, ẹ lọ máa relax lẹ́nu máa jáde lẹ́nu mọ́mí. Òórùn ọbẹ̀ ẹ̀gúsí wọn ló máa jí yín. Ẹ máa go ìyá ló ń ta. Àwọn náà máa ń ṣe ètò ayọ̀kà, ètò tẹ máa ń gbádùn lọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Ẹ àwọn ni àṣírí ìdánwò òjò báyẹn náà lọ. Ó rèé àti pín síbẹ̀, ẹja dúdú, ẹja borí. Mọ́mì kan máa kó sínú ọbẹ̀ fún yín, ó máa mú tayó.
Gbogbo nǹkan ló pé sórí ètò yìí, ẹ kú ìyànjú. Ọ̀nà tẹ́ fi lè gbádùn fámílì yín, ọ̀nà kan lélẹ́yìí. Ẹ gbá wọn sórí aago wọn, àwọn náà máa dá yín lóhùn. Kò sí bí wọ́n ṣe lè bísí tó, wọ́n sì máa dá yín lóhùn.
Ẹ̀yin tẹ́ ta fà sókè.
Ẹ ọ̀tá ń ṣiṣẹ́, ẹ máa gbàdúrà.
Sílẹ̀ tọ́ ẹ wá. Gbàmígbàmí ò yàgbà ká lọ́jọ́ra o, kájọ́ra o.
Ẹ Mrs. Tèmítọ́pẹ́ Ìbídùn Ṣíní, I see you, that's my sister, long time sister. You don't call me, I'm not going to get mad.
Àkàtú ní bàbá ẹ̀kọ́. Àlárí.
Ẹ lè pago tèmi náà fún gbogbo àwọn èròjà lè dáná.
Àkàtú ní bàbá ẹ̀kọ́.
Ẹ ibì kan náà la wà.
Àlárí ni.
Ẹ a máa ṣe delivery fún yín tó bá jẹ́ yẹn lẹ́fẹ́.
Ẹ̀yin tẹ́ ta fà sókè.
Gbogbo ibikíbi la wà.
Ẹgbẹ́ bu ika sílẹ̀ tán ẹ wá ń sá kiri. Gbàmígbàmí ò yàgbà ká lọ́jọ́ra.
Ó rèé, pọ̀nmọ́ tútù tá a ti sóòkì òun lélẹ́yìí. Ọwọ́ 10 péré ni, kò pọ̀ jù. Bó ṣe wà, ẹ̀ tún dà sínú omi, á tún gbéra.
Nítorí
á gbé bọ́dì.
Ìjẹgbẹ́ ajá.
Ọwọ́ 5 péré ni, ẹ má jẹ́ kẹ́rù báyìí.
Ló gbà ó.
Àǹfààní wà láti polówó ọjà tẹ̀yìn náà o. Ẹ owó tí ò wọ́n rárá ni. Tó bá mu ata tán,
Sẹ́mi Ọlátúnjí.
Daddy máa dàbí, "My dear, give me another one." Òyìnbó daddy máa pọ̀ lálẹ́ ọjọ́ yẹn. "My dear, give me two more."
Ọmọ dára sí.
Toró ti mọ tayó ni.
Ó ṣojú bí òyìnbó Amẹ́ríkà. Ó ń dọ́gbìnrin. Yé ọmọ.
Ẹ daddy aláṣẹ́wó nìyí.
Òṣì òní wọlé àmì o.
Oṣù ò ní wọlé wa o.
Ẹ̀mí sẹ̀mí o.
A máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Ẹ gbígbẹ́ lélẹ́yìí lápá bí.
Bàbá dé o làwọn fẹ́.
Eléyìí ọjọ́ 2 gbáko ló máa lò nínú omi. Ẹ mọ̀ pé weekend ló ń bọ̀ yìí, kò tí ì late tẹ́ bá wá rà lọ́wọ́ rọ̀lẹ́. Ẹ dálé sínú omi, àárọ̀ Saturday ó ti gbé body. Ẹ mọ̀ tó mọ̀, ó ti gbé body, ó ti wú tán, ara ti dìde. Ẹ gbígbẹ́ lélẹ́yìí.
Àwọn Taj Mahal ọmọ Alimata Ọlátúnjí sẹ́mi sẹ́mi o.
Kí lẹ fi ń gbara yín níyànjú níbi tẹ́ ẹ wà? Daddy àti mummy, ẹ̀ pọ̀ ọmọ yín ṣẹ́gbẹ̀ẹ́, ẹni kó gbéwìí ẹ̀ wá, ẹ máa fi àwọn nǹkan kan yé ẹ. Nọ́mbà tẹ́ lè pè wá sí, ẹ mú bírò yín àti tákàdá. Ọ̀gọ́ náà ni 443 760 8578. Ẹni tó laago ló máa gbé e. Gbogbo èròjà yẹn wà ń bí. Ọ̀rọ̀ ìyá yìí ti sú mi. Òórùn ló ti bà gbogbo mú mi jẹ́ yìí. Irú woro ti wà nínú ẹ̀fọ́ yẹn. Kò sí tó burú tẹ́ bá ro ẹ̀fọ́ tí irú pọ̀ nù ẹ̀, ẹ̀fọ́ ẹlẹ́mìí méjì. Inú bí gangan náà ti ń produce irú.
Rántí ọmọ ẹni tí wọ́n
Mrs. Bukola Tayo, I see you. Welcome to the program. Thank you. O fẹ́ èso, o fẹ́ máa stress ara ẹ. Ẹ láti ṣẹ̀ṣẹ̀ máa bẹ àwọn ìbẹ́pẹ yẹn. You know the meaning of ìbẹ́pẹ. Pọ̀pọ̀. Ẹ watermelon náà ò gbẹ́yìn. Pineapple. You want to go on diet. Ọwọ́ 10 péré ni wọ́n pè, ọwọ́ 10. Ara àwọn olólùfẹ́ wa ló ní ká bá wọn polówó. Wọ́n láwọn ń gbádùn ètò wa gidi. Ẹ ìbẹ́pẹ lélẹ́yìí, this is pawpaw. Kò sómi nínú ẹ̀, ìbẹ́pẹ lásán ni. Ẹ fẹ́ wà on diet. Eléyìí dáa fún body yín, ẹ̀ kàn mú lásán ni, a mix nǹkan kan mọ́. Ẹ olówó lọ́wọ́, Ọlọ́run bless ẹ. Àwọn wo ló ń fowó yẹn rántí? Àwọn wo ló ń fowó yẹn tọ́jú? Ẹ ṣé wọ́n ò dàbí àwọn politician? Ẹ ṣé òun rántí ilé? Ó ń rèé. Ẹ wo bó ṣe pọ́n. Ó pọ́n bí ọ̀lẹ́nú àwẹ̀. Ẹ watermelon lélẹ́yìí, ẹ ti mọ colour ẹ̀. Ọwọ́ 10 péré ni. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Yorùbá, ẹ mọ̀ tó mọ ọwọ́ 10. Orí aago tẹ́ ẹ lè pè sí fún yẹn, 443 410 4272. Ẹ ṣó ń fowó ẹ̀ ṣàánú? Ṣé owó ẹ mọ́? Ṣó ń fowó ẹ̀ ṣe ìtọrẹ àánú? Ṣó ń rántí? Ẹ ṣó ń dá ìdá mẹ́wàá rẹ nínú owó rẹ? Ṣó ń rántí Ọlọ́run? Ẹ ṣó ń ṣe pé o kàn máa ń fowó ẹ̀ mọtí? Àwọn wo ló ń fowó ẹ̀ tọ́jú? Ṣó ń ṣàánú àwọn aláìní, àwọn tí ò ní nǹkan kan, àwọn tí ò nílé, àwọn homeless? Nǹkan tó o bá ṣe láyè la máa sọ lọ́run. Àwa ò ṣèdájọ́ ẹnikẹ́ni o. Ẹ Miss Nike Elliot, mo rí ọ, ṣe gangan gangan. Aya Bánjọ nìyẹn. Ẹ aya Bánjọ. O ò fowó ralẹ̀, o ò fowó ṣe nǹkan gidi, o kàn ń ṣe fàájì. Owó tán lọ́jọ́ kan o. Kí làwọn nǹkan tó ti fowó rẹ̀ ṣe? Àwọn orin yìí dàbí ọ̀fọ̀ ni, kò ń ṣe ọ̀fọ̀. Orin ìsítí, orin ìsíjú. Bá a ṣe ń ṣètò lọ làwa gan ń fi tó ń bolé. Ọwọ́ 5 péré ni kò wọ́n. Ẹ lè kó dọ́sìnì ẹ̀ sínú mọ́tò yín. Ó dáa fara yín. Ẹ Adéníkẹ́ Elliot, sọ fọ́kọ rẹ o. Tòǹbó dáa, ó dáa gidigidi. Mrs. Olóyè Sherifat Alabi, welcome to the program. I see you, thank you. All the way from New Jersey. Ẹ ṣeun gangan mọ́mí. Ẹ Ọlọ́run bùkún ọ. Owó pọ̀ nínú bank account. Ṣùgbọ́n kó o tó débi tó o dé yẹn, àwọn kan ló gbé ọ débẹ̀. Under òbí kan ló ti dìde. Tí òbí ẹ ò bá náwó lé ọ lórí, o ò lè débi tó o dé lónìí. Ṣó ń rántí bàbá rẹ? Ṣó ń rántí ìyá rẹ? Ṣó ń rántí àwọn àbúrò ẹ? Ṣó ń rántí àwọn ẹ̀gbọ́n ẹ? Ìbéèrè pàtàkì tó yẹ ká bira wa léèrè ni pé owó wa kí la fi ń ṣe? Àyè sì wà láti tún ọmọlúàbí wa ṣe.
Ìwọ tó o ti balẹ̀ jẹ́, má jẹ́ kójú tì ẹ́. Oòrùn tó wà lókè yìí ó sì tàṣọ gbẹ. Àsìkò ò tí ì lọ. Ẹ bá ṣe kúrò níbi iṣẹ́, àní ká sáré ya studio ká ṣe bá ṣe ń ṣe fẹ́yìn èèyàn wa. Ẹ my sister, sister mi pàtàkì Olúṣọlá. Má kọ̀rọ̀ sáwọn òbí rẹ lẹ́nu. Rántí ọmọ tí ìwọ ń ṣe, torí owó ti dọ́wọ́ rẹ ló ń gapá. Ó jẹ́ gbé bọ́dí ẹ̀ sílẹ̀. Àwọn náà jẹ́ kó o débi tó o dé lónìí. Sister Olúbùsọ́lá, welcome to my program. Wọ́n promise mi, ẹ̀ wọ́n dẹ̀ mọ̀ promise wọn ṣe. Thank you, I see you, my sister. Ẹ odidi Èkó lọ́nlọ́n yẹn, ibẹ̀ ni wọ́n ti join program wa. Ara àwọn tó jẹ́ ká máa lọ worldwide nìyẹn. Ẹ ojú tẹ fi ń wò mí àǹtí kò ní fọ́ o, etí tẹ dẹ̀ fi ń gbọ́ mi kò ní di. Kò sírù nǹkan tó o lè yà láyé, ìyá ẹ náà sì ni ìyá ẹ, ṣùgbọ́n láìsí ìyá àti bàbá ẹ, o ò lè wà, o ò lè débi tó o dé lónìí. Ìdí nìyẹn tó fi ṣe pàtàkì, o ní láti rántí ilé ẹ. Bóyá a ti fún ọ lóore ọ̀fẹ́, o ti wà lókè òkun, owó ti pọ̀ bìbà, àkáǹtì ti kún. Ẹ kí ló gbójúlé tó fi ń ṣe bí ọlọ́ba? O ní láti gbé bọ́dì ilẹ̀. Ìdí nìyẹn tí Ọlọ́run fi màmá rántí wá ń gbogbo ìgbà. Rántí gbogbo àwọn tó bá yẹ kó o rántí. Ṣe dáadáa, ṣe nọ́mà sí gbogbo àwọn tó jù ọ lọ. Má gbéraga sí ẹ̀dà chọ́ọ̀chì ẹ̀. Má gbéraga sí pásítọ̀. Má sọ̀rọ̀ sáwọn tó jù ọ lọ, torí pé owó ti dọ́wọ́ ẹ̀. O fẹ́ dàgbà, o fẹ́ kọ́mọ ṣerú ẹ̀ fún ẹ. Ẹ oyè wọlá Ìfọláṣadé, I see you, welcome to my program. Ẹ kú ìyànjú. Ibi tẹ́ ẹ wà lọ́dọ̀ yín lọ́nlọ́ yẹn, all the way from Nigeria. Àwọn tèmi nìyẹn. Ẹ rí i pé ẹ ti ń gbádùn mi ju ti tẹ́lẹ̀ lọ. Mo sọ fún yín, mo ní mò ń mẹ́yẹ bọ̀ lápò díẹ̀díẹ̀ ni. O lóògùn, o ní nǹkan kan, ó lọ ń gbéraga, o ò gbójú lọ́lọ́run gan, o ò fẹ̀yìntì lọ́lọ́run, o lọ ń ṣe bí ọlọ́ba, ìyà tí ó jí ọ́. Ẹ kú ìyànjú bí tẹ́ ẹ wà o.
Tó bá jẹ́ tèrè àti wà láti ṣe, tó bá jẹ́ tíjó kẹ́ múra láti jó, kẹ́yìn ó nílùú mi fi ìlú sí, kẹfẹ́ yìí tó kù sílẹ̀ lọ́dọ̀ mi. Tó bá jẹ́ tèrè àti wà láti ṣe, tó bá jẹ́ tíjó kẹ́ múra láti jó, kẹ́yìn ó nílùú.
Mo kó wa lóríṣiríṣi, ẹ máa máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ ṣe gangan. Ẹ Mrs. Gbémisọ́lá Mary, I see you. Those are my sister.
Those are my family. Àwọn èèyàn dáadáa. I see you, welcome. Látòdìdí Èkó, all the way from Nigeria. Ẹ ti torí wa wọn àti sùn, torí wọ́n ń gbádùn ètò yìí. Ẹ látòdìdí Amẹ́ríkà ń bí. We are worldwide. We are global now.
Kẹfẹ́ yìí tó kù sílẹ̀ lọ́dọ̀ mi.
Ẹ àwọn sister tó máa ń pa mí lẹ́rìn lóríṣiríṣi nìyẹn. Oríṣiríṣi àwòrán, oríṣiríṣi fídíò, àwọn tó funny gangan tó pé tẹ bá wà níbi iṣẹ́, ẹ fẹ́ máa ṣe nǹkan míì, àwọn fídíò tó funny, àwọn náà máa ń mú mi lára yá. Ẹ ṣeun ṣeun, thank you. Bàbá Commander Ebenezer Obey, Chief Commander, a fún wọn lórúkọ yẹn, Chief. Ẹ rọra máa yànjú wẹ́rẹ́wẹ́rẹ́ níbi tẹ́ ẹ wà. Ẹ rọra máa fi orin ìgbára yín níyànjú. Àwọn orin tẹ́ fi máa máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀ ìsìtì. Ọmọ mi wá ń bì. Mrs. Fúnmiláyọ̀ Ọládùnní, I see you, welcome. Ah, mummy ẹ̀ mà ti gbẹ́sẹ̀ kúrò lórí bírèkì. Ṣé nítorí ètò yìí? Ẹ ìfẹ́ tẹ fi ń hàn sí wa, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ ra wákàtí fún wa, ẹ ṣé gangan. Ìdí nìyẹn tẹ́ fi ń gbádùn wa fún wákàtí kan sìn. Ẹ̀yin náà lè ṣe bákan náà. Bóyá ẹ wà ní odidi Nàìjíríà, a lè polówó ọjà yín fún yín.
Wọ́n múra tán láti ṣèyàwó. Bèbí bá mi lọ ní àná. Tó jólówó, tó jálálá, tó ní mọ́tò rẹpẹtẹ.
Ẹ wọ́n nídìí yín bí o. Ẹ nílùú Amẹ́ríkà ń bí. Ẹ nínú yàrá tá a wà.
Láì fọ̀rọ̀gùn, ọ̀rọ̀ bá dojú, Sisi bá mi lọ ní àná. Ará ilé bẹ bèbí títí, Sisi kọjá lẹ̀, ó bá mi lọ ní àná.
Èyí. Ṣé ń gbọ́rọ̀ o?
Ará àdúgbò bẹ bèbí títí, Sisi kọjá lẹ̀, ó bá mi lọ ní àná. Ẹbí ọkọ bẹ bèbí títí, Sisi kọjá lẹ̀, ó bá mi lọ ní àná.
Ó jẹ́ gbà fọ́nkú.
Má ṣe gbára lọ.
Wọ́n ti ń bí ọ, wọ́n ti ń bí ọ. Ò fẹ́ lé ńlẹ̀. Wọ́n ti kó ṣu, ata, tòmẹ́tò, gbogbo nǹkan náà ti kó wá. Wọ́n dọ̀bálẹ̀. Wọ́n ti ń bí ọ sísí, ó jẹ́ gbà fọ́nkú.
Má ṣe gbára lóbìnrin o.
Ó wọ́jọ́ orí rẹ̀. Má gbájú lóbìnrin, má gbára lóbìnrin. Ọ̀dàlẹ̀ wà nù wọn. Àwọn ọkùnrin lọ̀rọ̀ yìí bá wí. Àbúyàn o, bí ò yẹ nìkan sọ́tọ̀. Ẹ tó bá lóun ò ṣe mọ́, ìwọ ò mẹ́lòmíì. O lè náwó gánran ẹ̀ náà. Ẹ kó rọra máa fi yẹn rẹ̀ ń gbẹ́. Ẹ òun lójú máa tì. Ìgbà tó bá sọ pé, "Baby, will you marry me?"
Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ gan níbi tó ti ń propose, àwọn yẹn gan ló ń sọ pé yes, because inú wọn dùn sí ẹ, they are happy for you. Fọ̀rẹ́ ẹ̀ tó ń ṣàkọọ́lẹ̀ mọ ẹni tó nìkan ṣe òun lójú máa tì bọ̀, ṣùgbọ́n ọjọ́ ti lọ lórí ẹ̀ o, kò fẹ́ mọ nǹkan tí ó ṣe. Àwọn tó ń disturb ẹ̀ pọ̀. AIJ lórúkọ mi, ẹ mọ̀ mí. Èmi ni producer Scuffle. Eré tuntun tó ń bọ̀ sójú àwòrán yín, ẹ kàn lọ sórí YouTube kẹ́ bá wa wò, kẹ́ subscribe, ẹ wò ó dáadáa, kẹ́ wò polówó kẹ́ tó bẹ̀rẹ̀ eré yẹn ní wíwò. Èmi ni producer eré náà. Ẹ máa kẹ́kọ̀ọ́ one, two or mẹ́ta, mẹ́rin níbẹ̀. Mr. Tim Olúpọ̀nà, I see you. Welcome to the program.
Ọmọbìnrin yìí ò mórè.
Ẹ ṣe aláìmoore ni wọ́n fẹ́ yà ni.
Ó tẹnu mọ́rin, ó ní ọ̀dọ́mọbìnrin yìí ò mórè.
Ẹ tá bá ṣoore fún ẹ, dúpẹ́ tòní kò lè bá rí mi ìgbà tó bá dọ̀la. Ẹ má jẹ́ kán ṣoore fún ẹ kó kàn gbọ́nra nù kó máa lọ. Ẹranko ló máa ń ṣe bẹ́ẹ̀. Ò ní fẹ́ wùwà ẹranko. Ẹ gbogbo ẹ̀yin tí tèmi tẹ́ ẹ wọlé látòdìdí Nàìjíríà, àwọn ti France, àwọn ti UK, àwọn tọ̀dọ̀ mi ń bí káàkiri àgbáńlá ayé bí gbogbo tẹ́ ẹ ti ń wò mí. Ẹ ṣeun ṣeun. Ẹ tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi náà lẹ́ tún máa máa wò lórí ètò yìí. A tún máa gbádùn ara wa jù báyìí lọ. Ẹ táǹfààní bá wà láti gbádùn ara wa ju bóyìnbó ṣe ń gbádùn sìgá lọ. Ṣé mọ̀ pé òyìnbó gbádùn sìgá gan? Kí ni ìwọ fẹ́ràn, mọ́mì? Daddy, kí lẹ̀yin fẹ́ràn? Ẹ ní láti kọ́kọ́ fẹ́ràn ara yín náà. Ẹ̀hẹ́n, nǹkan míì ẹ lè máa fẹ́ràn ẹ̀ lẹ́yìn, àmọ́ ẹ má fẹ́ràn nǹkan tí ò dáa. Má gbára lóbìnrin, kò ń ṣe gbogbo obìnrin o. Àwọn míì ọ̀dàlẹ̀, èyí tí wàá rè ò dáa, má gbára lé e, yóò dàlẹ̀ rẹ, kò ṣeé fàṣírí sí lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ ni ó lọ́ máa sọ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kún gbogbo ẹnu ẹ̀. Ẹ má bóbìnrin sọ̀rọ̀, má gbára lé wọn, má dára dé wọn, ọ̀dàlẹ̀ làwọn míì. Ẹ ó yẹ kó o mọ obìnrin gidi. Ọ̀nà wo la lè gbà láti mọ obìnrin gidi?
Ọmọkùnrin bẹ sisi títí.
Ẹ aago wa leléyìí: 44376085728. Yorùbá la fi sọ ẹ ní bínú, kò tí ì mọ̀ra láti máa pèrò àwọn aago yẹn. Ẹ another one: 44341022422.
Ẹbí ọkọ kọ̀wé sí sisi.
Ẹ ìkan tún lè léyìí. Ẹ tẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́ gangan, tẹni tẹ́ ń gbádùn ohun ẹ̀. 4439728 10779, 443-978-1079. Ẹ lè pè wá sórí aago ìkànnà mẹ́tẹ̀ẹ̀ta. MC, à ń ṣe MC, à ń ṣe DJ, gbogbo ẹ̀ la máa pò pọ̀, a máa ro gbogbo ẹ̀ pọ̀ fún yín.
Bí wọ́n bá sọ fáláṣejù kò ní gbọ́.
Ẹ irú àsìkò yìí lọ́sẹ̀ tó ń bọ̀, Èmi náà lẹ máa máa wò, ẹ̀yin lẹ máa máa wò mí. Ẹni tó jẹ́ kẹ́ ẹ máa wò mí dáadáa, ẹ bàbá ló ń ta. Ẹ ṣeun ṣeun. Ẹ tó bá dẹ̀ tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa ríra wa, a máa gbádùn ara wa jù báyìí lọ. Ó dàbọ̀.